Olúwa, sọ̀rọ̀ rẹ di mímọ̀. Olúwa, fọhùn. Olúwa, bá ẹnì kankan pàdé níbi àyè ńlá. Ọlọ́run, bá wa pàdé níbi àyè ńlá. Olúwa, bá wa pàdé. Járí ìṣẹ́gun agbára rẹ. Járí ìṣẹ́gun ògo rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, járí ìṣẹ́gun ẹwà rẹ. Ní ìparí gbogbo, ògo yóò sì jẹ́ tìwọ Jésù yìí o. Bẹ́ẹ̀ ni yóò sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run, láti inú ọkàn rẹ níṣẹ́ fẹ́ kó gbé ẹni tó pọ̀ nípa àtagbára igá, ẹni tó ní gbogbo agbára àti ipá lọ́wọ́. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba tí ń ṣoore inú ayé wa sẹ́. Ọba tó dá wa sí, tó pa wá mọ́, èyí tí òjòjú ó tì wá. Òun lọ́lọ́run wa ní gbogbo ọ̀nà. Òun sì lágbára wa. Òun sì ní olùsádì wa. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ èyí tí Ọlọ́run yìí fún wa. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé wa gbogbo. Ohun tí ó sì ṣe nínú ayé rẹ lónìí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Má ro ohun tó ò níyẹn o. Má ro ohun tó ò níyẹn lọ́wọ́lọ́wọ́. Má ro ohun tó ò ní. Má ro ohun tí ò ní. Ọ̀pọ̀lọpọ̀ oore tó ti ṣe. Ìwàláàyè rẹ gẹ́ nǹkan ni. Ọ̀tá fẹ́ gbà sọnù, Ọlọ́run ni ò jẹ́. Ibi tó wà lónìí, ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó débẹ̀. Ọlọ́run ló mú ọ débẹ̀, oore ọ̀fẹ́ ló gbé ọ débẹ̀. Ẹni tó dá ọ sí, ó dá ọ sí fún nǹkan kan ni. Kò dá ọ sí fún ìyà jẹ. Kò dá ọ sí fún àmúbọ́. Bẹ́ẹ̀ ni kò sì dá ọ sí fún àṣetì. Ẹ fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí mi ò máa ṣeun. Kábíyèsí mi ò máa ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Ẹni tó pọ̀ nípa tagbára, ó ṣeun. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣeun. Ìwọ tó ní mi ò máa ṣe. Ìwọ tó ní mi ò máa ṣe. Ìwọ tó jẹ́ Ọlọ́run mi ò máa ṣe. Ìwọ tó jẹ́ olùrànlọ́wọ́ mi ò máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó bá fi gbogbo ògo àtọlá fún. Gbogbo èèyàn ò bá jẹ́ tirẹ̀ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Jésù ṣe o. Alágbàpàtà, ó mọ̀ ṣe. Ìwọ tó gbà mí lọ́wọ́ àṣetì, ìwọ tó gbà mí lọ́wọ́ ìtìjú. Ọ̀tá fẹ́ kó burú, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ ṣe yẹ̀yẹ́ mi, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó fẹ́ mi ju ohun gbogbo lọ. Ó mọ̀ fẹ́ ọ. Ṣé ìwà nínú ẹ̀ṣẹ̀ rẹ ó fẹ́ ọ. Ó fẹ́ ọ nínú ẹ̀ṣẹ̀ rẹ, ó fẹ́ ọ. He loved us so much that he paid the price for us on the cross of Calvary. Ó kú lórí igi àgbélébùú ká má bàa jìyà. When we are yet a sinner, Christ died for us. Ìgbà tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó kú fún wa. Ìgbà nínú ẹ̀ṣẹ̀ rẹ, ó kú fún ọ. Ìfẹ́ tó pọ̀ nípa tagbára. Jésù ṣe o. Kí ni fi san oore yìí? Kí ni fi dúpẹ́ oore? Kí ni fi ṣàkàkà tán oore rẹ lórí ayé mi? O bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe o. Abániṣe òde ọ̀run, mo gbé ọ ga. Jésù ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Bẹ́ẹ̀ kó dúpẹ́ sẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Bàbá ó ṣe o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sá. Mo ronú ìjìnlẹ̀ o, mo màmá sọ pé o ṣé. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run wa, mo màmá sọ pé o ṣé sá. Ìbá O. Mo ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé o ṣé o ní gbọ́. Mo ronú jinlẹ̀, bàbá alágbára gíga o. Mo ronú jinlẹ̀, kábíyèsí. Óyá, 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 mo ronú jinlẹ̀ ní ìwọ. Lórí ayé mi, bàbá. Àrónú jinlẹ̀ o. Bàmàmà sọ pé o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, mo ronú jinlẹ̀ o. Alágbára mi gbọ́ o, mo ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé o ṣé lórí aya. Mo ronú jinlẹ̀ o. Ọlọ́run mi, ó yá dúpẹ́ sá. Mo ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé o ṣé o, bàbá. Àrónú jinlẹ̀ sẹ́. Mo màmá sọ pé óyá, óyá, ronú jinlẹ̀ o. Mo màmá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀. Mo màmá sọ pé o ṣé o. Ó, mo ronú jinlẹ̀. Mo màmá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀ sá. A màmá sọ pé o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ènìyàn bá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bá. Óyá, óyá o. Ènìyàn bá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá lórí ayé rẹ o. Ó tọ́pẹ́ lórí ọmọ rẹ. Ó tọ́pẹ́, ọpẹ́ fún sá. Kò máa gbowó, kò gbòbìṣẹ́. Kò máa gbóhunkóhun lọ́wọ́ rẹ o. Kò máa ní kó móhun kankan wá. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ní ìgbàlà sẹ́. Bàbá náà, ènìyàn bá máa ní Olúwa o. Fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Óyá, óyá, ènìyàn bá máa ní Olúwa lórí ayé wa. Fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pọ̀ nípa tagbára o. Ọba tó lójú ìgbàgbọ́ tì ọ́. Ọba tó jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ rẹ láyé. Ọba tó ń pọ̀ ọmọ tó ń dá ọ sí.
Ṣé o ṣé o ṣé o ṣé o bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ máa ṣe. Ó bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Jésù ò mọ̀ ṣe o. Ọba tí òjò dààmú. Tí ọ̀tá bá ju tó bá fi jù ú lẹ́ẹ̀kan sí. Èèyàn á mọ ibi tó lù ẹ́ wà. Ọba tí ò jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ewu ewu ní gbogbo ọ̀nà. Ewu ojú oorun. Ọ̀pọ̀lọpọ̀ kò síbi tí ewu ò sí. Ewu ojú oorun tún wà. Ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan tó ṣẹlẹ̀ lójú oorun yóò farahàn lójú ayé lójúkorojú báyìí. Ewu ojú oorun wà. Ọ̀pọ̀lọpọ̀ àti sùn gan nǹkan ní ẹ̀yà wa lọ sùn. Ẹ má jẹ́ ń sùn, ẹ jẹ́ ń ṣe lajú lẹ̀. Pé wọ́n tún lọ sùn báyìí, nǹkan tó dénú. Ọba tí ò jẹ́ tiẹ̀ rí bẹ́ẹ̀. Ewu tá a fojú èyí tí ń kó Ọyọ. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ní Olúwa, ní Olúwa, àánú rẹ̀ wà o. Yí ayé ká. Ní Olúwa, ní Olúwa, àánú rẹ̀ wà o. Yí ayé ká. Ní Olúwa, ní Olúwa, àánú rẹ̀ wà o. Yí ayé ká. Àánú rẹ̀ wà o. Ìyá lórí ayé rẹ̀ wà o. Ìyá ká. Olúwa, ní Olúwa, àánú rẹ̀ wà. Ìyá ká. Arábìnrin yìí, bóyá tí n bá ṣe tán màá pè yín. Orúkọ ẹ bẹ̀rẹ̀ láti M, kẹ́ni mọ̀ pé ìmọ̀ bá wí. Mo gbàdúrà, mo ṣe rí yín yẹn. Olúwa sọ gbogbo ọwọ́ tá gbélé yín lórúkọ Jésù, kí Ọlọ́run kó gbé ọwọ́ yẹn kúrò. Ọwọ́ tó arábìnrin yẹn bẹ́ẹ̀ kí lè júwe dáadáa, London lẹ́wà. Yes. Sọ̀rọ̀ ẹ̀mí yóò mọ̀ pé Peter. Okay. Ọwọ́ tí ayé gbélé arábìnrin lórí, ọwọ́ tí ń dá ayé ẹni dúró, ọwọ́ kan, ọwọ́ yẹn, kọ́lọ́run kó mú ọwọ́ yẹn kúrò. Ọwọ́ tó ta gbélé ayé arábìnrin lórí, ọwọ́ yìí, Olúwa bá mú ọwọ́ yìí kúrò. Ọwọ́ tí ò jẹ́, ọwọ́ tó wọnú ayé ẹni bí èèyàn gbìn tí ò fẹ́ kó dàgbà, pé èèyàn gbìn, pé kí èèyàn gbìn, pé kí èèyàn gbìn nǹkan tí ò fẹ́ kí nǹkan dàgbà fún ẹni. Olúwa, nínú ayé arábìnrin, Olúwa bá mú ọwọ́ yìí kúrò. Jésù, ọwọ́ yìí nínú ayé arábìnrin, Olúwa bá mú ọwọ́ yìí kúrò. Kí ọwọ́ kankan wà ní ayé ẹni kókò mú ayé ẹni sílẹ̀. Lórúkọ Jésù, ìwọ tó pọ̀ nípa ti agbára. Lónìí, Olúwa mú ọwọ́ yìí kúrò.
Olúwa, mú inú àánú rẹ ni kó bá fi mú ọwọ́ ẹ̀ kúrò. Inú agbára rẹ ni kó bá fi mú ọwọ́ ẹ̀ kúrò. Kárábìnrin gan lè mọ̀ pé ìwọ Ọlọ́run aláàánú ni ọ́. Kárábìnrin lè mọ̀ pé ìwọ Ọlọ́run olùgbèjà ni ọ́. Bá mú ọwọ́ ẹ̀ kúrò nínú ayé arábìnrin. Jésù, bá mú ọwọ́ ẹ̀ kúrò nínú ayé arábìnrin. Jésù, bá mú ọwọ́ ọ̀tá yìí, ọwọ́ tó fàlà sí ayé rẹ̀ lára, èyí tó sàmì sí lára. Lórúkọ Jésù, bá mú ọwọ́ ẹ̀ kúrò. Jésù, bá mú ọwọ́ ẹ̀ kúrò. Ìgbà wo ni Ọlọ́run bàbá tí ó sì ṣe ohun ìyanu tí ayé ó sì rí pé ìwọ ni Ọlọ́run? Olúwa ní sọ kẹ́ gbẹ́kẹ̀lé òun. Olúwa ní sọ fún yín pé kẹ́ gbẹ́kẹ̀lé òun. Olúwa ní kí sọ fún yín pé kẹ́ gbẹ́kẹ̀lé òun, pé òun ní dójú tì yín. Olúwa ní kí sọ fún yín pé kẹ́ gbẹ́kẹ̀lé òun, pé òun ní dójú tì yín. Hallelujah. Ó ní kẹ́ gbẹ́kẹ̀lé òun, pé òun ní dójú tì yín. Àwọn tó bá gbẹ́kẹ̀lé ojú kì yóò tì wọ́n. Olúwa ní kẹ́ gbẹ́kẹ̀lé òun pé ojú ò ní tì yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣé. Ọlọ́run mi ò mà ṣe é. Ẹ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ kó gbé Ọlọ́run yìí ga fún ayé rẹ, fún ètò rẹ lórí ọ̀nà rẹ gbogbo. Ọlọ́run mi ò ṣé o. Ẹni tó ní mi ò mà ṣe o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Àtọwọ́nu ọwọ́ àánú. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa àti agbára, o ṣé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Bá rí bí mo ti kùnà, bá rí bí mo ti ṣẹ̀ sí ọ, ibi tí mi ti gbẹ́kẹ̀lé ọ tó, ibi tí ọkàn mi ò sì fà sí ọ tó, àìtẹríba fún ọ̀rọ̀ rẹ, ibi tí mo kù sí. Olúwa, dárí ibi tí mo kù sí. Dáfídì, ó mọ ara rẹ̀ gẹ́gẹ́ ohun tọ́lọ́run fi fẹ́ràn rẹ̀ nìyẹn. Kò gbé ọkàn rẹ̀ ga. Ohun tó yàtọ̀ láàárín Dáfídì àti Sọ́ọ̀lù nìyẹn. Ẹni tọ́lọ́run fi pé Dáfídì ní ẹni bí ọkàn òun. Èyí tó fi pé Dáfídì ní ẹni bí ọkàn òun ni pé ó mọ ara rẹ̀, ó mọ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ìgbà tí Samuel sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún, kò ní pé àjọ bá mi fọwọ́ bò ó. Ó ní ọ̀dọ̀ rẹ nìkan ni mo ṣe búburú yìí sí o. Ó gba ẹ̀ṣẹ̀ rẹ̀ ní gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. That's why you have to agree with him. Mọra ẹ̀ṣẹ̀ rẹ̀. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mọra ẹ̀, bá mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ bí ẹ̀ṣẹ̀. Ó ní Ọlọ́run yìí olódodo ni láti dárí gbogbo àìṣedéjì, láti wẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ gbogbo. Ọlọ́run, mo mà mọ́ra mi, ẹlẹ́ṣẹ̀ ni mí. Ọlọ́run, mo mọ̀ o. Ẹ̀mí ìbínú yìí ń bẹ o. Orí kunkun yìí ń bẹ o. Àìgbọ́ràn, àìdáríjì ọmọnìkejì ń bẹ o. Ìfẹ́kùfẹ́ ń bẹ o. Orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Àìgbọ́ràn, àìtẹríba, àìṣèfẹ́ rẹ tó, àìtẹ̀lé ọ̀rọ̀ rẹ. O ó yá, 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 Olúwa dáríjì. Àìgbọ́ràn, ó yá, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Aláàánú ni. Olúwa ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, fún mi agbára ńlá, agbára ti borí rẹ̀. Olúwa yọ̀ǹda fún mi lónìí. Orúkọ Jésù, Mikalia Usaur Katalia. Olúwa yọ̀ǹda fún mi lónìí. Orúkọ Jésù, Mitoria Bakuso Tori Kalabaya. Manandere boko pero soto le keterebo. Matoto le kerabandor kaparia. Orúkọ Jésù, olùkàtàríà, Olúwa dárí àṣìdéjì. Sọ fún Jésù kó wọnú ọkàn rẹ lọ. Olúwa gbàjọba ọkàn mi. Olúwa wọlé wá. Olúwa gbàjọba ayé mi. Orúkọ Jésù. Olúwa wọlé wá. Olúwa gbàjọba ọkàn mi. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa gbàjọba ayé mi. Orúkọ Jésù yẹn. Olúwa gbàjọba ayé mi. Olúwa gbàjọba ọkàn mi. Ẹ ká pe Jésù yìí. Kí Ọlọ́run kó gba ìjọba ayé wa. Kí Ọlọ́run kó gba ìjọba ọkàn wa. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa gbàjọba ayé mi. Olúwa gbàjọba ayé mi. Ìjọba ayé mi, Olúwa gbà á.
Olúwa wọnú ọkàn mi wá. Olúwa wọnú ọkàn mi wá. Olúwa wọnú ọkàn mi wá. Olúwa tún ìwà mi ṣe. Olúwa tún èmi ṣe. Olúwa wó mi palẹ̀ kó tún mi mọ́. Olúwa sọ mí di tirẹ̀. Gbogbo ọkàn òkúta, Olúwa fọ́. Gbogbo ọkàn òkúta, Olúwa fọ́. Ọlọ́run, lanu kó gbàdúrà. Gbogbo ọkàn òkúta, ẹni tó pọ̀ nípa tagbára, Olúwa fọ́. Olúwa fọ́. Dá àyà tuntun sínú mi. Àà ò bá béèrè kò ń ṣe kó ṣe ẹ. Olúwa dá àyà tuntun sínú ọkàn mi. Olúwa mú mi tẹ̀lé ọ dópin. Má jẹ́ ń sọnù, má jẹ́ ń ṣìnà. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa mú mi fẹ́ ọ ju ohunkóhun lọ. Ìfẹ́ rẹ kó wà lọ́kàn mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Olúwa fún mi, mú èmi fẹ́ ọ ju ohunkóhun lọ. Ìfẹ́ rẹ kó wà lọ́kàn mi. Orúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa mú mi fẹ́ ọ ju ohunkóhun lọ. Jẹ́ kí ìfẹ́ rẹ kó wà lọ́kàn mi. Ọkàn mi kó fà sí ọ ní gbogbo ọ̀nà. Jésù, ràn mí lọ́wọ́. Olúwa mú mi fẹ́ ọ ju ohunkóhun lọ. Ìfẹ́ rẹ kó kúnnú ọkàn mi, bàbá. Jésù, mú mi tẹ̀lé ọ dópin. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúà ẹnìkan lọ́wọ́lọ́wọ́. Chain táyé fi ń fọ̀ ọ́ kiri. Ajá ni mo kàn máa ń so chain mọ́ lọ́rùn. Chain tí ayé fi ń fà ọ́ kiri, Olúwa kó já dànù. Ṣàmì dáadáa ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Mo ní chain tí ayé fi ń fà ọ́ kiri, mo ní kí Olúwa kó já dànù. Ó bá ṣàmì dáadáa lọ́wọ́lọ́wọ́. Mo ní chain tí ayé fi ń fà ọ́ kiri, kó Olúwa kó já dànù. Mo ní chain tí ayé fi ń mú ayé rẹ kiri, ẹ o, Ọlọ́run ọ̀run já dànù lónìí. Olúwa já dànù. Olúwa já dànù. Kọ́lọ́run kó bà gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́ lórí ayé rẹ. Mo ní kí Ọlọ́run kó bà gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́ lórí ayé rẹ. Lórí ayé rẹ lónìí, gbogbo iṣẹ́ ọ̀tá kó Olúwa kó bàjẹ́. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu ńlá kó ṣẹlẹ̀. Ìyanu ńlá kó ṣẹlẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rò pé ẹnìkan sọ pé volume or something. Which one volume? Ṣé volume ti Facebook and YouTube ni? Because they both together. Or volume the phone? I see somebody say something about the volume. Ṣé volume? Well, because I somebody increase the volume. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fáyé mi, bàbá sá. Gbé aláàánú dìde fún mi o. Óyá óyá, kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì, kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Kí n gbọ́. Gbé aláàánú dìde fún mi, bàbá sẹ́. Gbé aláàánú dìde fún mi o. Bàbá, kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Lórí ayé rẹ o. Bàbá gbé dìde. Lórí ọmọ rẹ ni. Bàbá ṣe kankan. Aláàánú mi sẹ́. Aláàánú ayé mi, bàbá. Olùrànlọ́wọ́ wa sẹ́. Ẹni tó mú ìyà kúrò nínú ayé wa.
Tó máa ràn ẹ́ lọ́wọ́. Ilẹ̀kùn Ọlọ́run ò tì o, ilẹ̀kùn àánú rẹ̀ sì ṣí sílẹ̀. Opó Sáráfàtì yẹn, Ọlọ́run rán èèyàn sí ni. Ọlọ́run rán èèyàn, Ọlọ́run náà fẹ́ ṣe arábìnrin náà lóore náà ni ló fi rán Elijah lọ́ba. Ọlọ́run is in the place to surprise our life. Inú igbó ni Dáfídì wà tí ń dẹran ń bẹ̀, ṣùgbọ́n Ọlọ́run aláàánú sí lọ sílé Jésè. Ọlọ́run ló rán sí o. Ìjọ tó ti dòró sí, wọ́n ní ẹ̀mí Ọlọ́run sì bà lé Dáfídì. Ibẹ̀ láyé ẹ̀ ti yí padà. Olúwa rán aláàánú ayé mi sí mi. Ẹ o, ó yẹ dìde, ẹ máa bọ̀. Aláàánú mi lórílẹ̀‐èdè yìí, aláàánú mi tó fi ṣẹ́rán, aláàánú mi kùnáyà bàwù sàtà, ẹ tó bá pàdé èyí tó mú àṣeyọrí fún ọ̀rọ̀ rẹ, ẹni tó bá pàdé ètò ọ̀rọ̀ rẹ ó fi lójú, ẹni tó bá pàdé ètò ogun ayé rẹ ó fi ṣẹ́ pátápátá, ẹni tó bá pàdé. Ọlọ́run ní ránṣẹ́ yẹn. Èèyàn kì í wá, ẹ bá ń wá ìwàkúwà ní ń wá. Dáfídì, Ọlọ́run ló rán ẹ o sílé Jésè, Ọlọ́run ló rán Sámúẹ́lì, Ọlọ́run ló rán. Ọlọ́run ní rán séèyàn, kì í ẹ máa wá kiri kọ́, èèyàn ń tanra rẹ̀ ni. Ọlọ́run ní rán séèyàn. Aláàánú mi o, ó yá, ó yá, ràn wá bàbá. Orútakálí ẹmu sòndírí àwọn sàkúrà bàyẹ́dá. Orúkọ Jésù, Olúwa rán aláàánú ayé mi sí mi. Ẹ̀ǹkà tó lè àmàwò ṣàtà. Aláàánú àwọn ọmọ mi, Olúwa rán sí wọn. Ọmọlọ́run lanu kó gbàdúrà sẹ́. Ó dán kí aláàánú rẹ kó dìde fún ọ. Ó dán kí aláàánú rẹ kó wọ kiri. Ó dán kí aláàánú rẹ kó rí ọ. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Olúwa rán aláàánú mi sí mi. Ẹni tí ó gbọ̀n yà mí nù, ẹni tó sọ kìíní ìdíjí ṣẹlẹ̀ nú ayé mi di yẹ̀yẹ́ yá kàtólì kàtàkàbà, èyí tí ó dojú ti ẹ̀gàn mi. Ẹ porúkọ Jésù. Èyí tí ó dojú ti àríwé mi, àìrọ́mọbí, ó yẹ porúkọ Jésù sẹ́. Olúwa rán aláàánú mi sí mi. Porúkọ Jésù. Màsúdà bá kú torí abakó kaba. Ẹ gbàdúrà. Aláàánú ayé mi dìde, aláàánú mi dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ọlọ́run ni mo ní, Ọlọ́run ni, Ọlọ́run ni máa ràn síyàn, èèyàn ò kí ń wá kiri. Dàgbé Ọlọ́run, that means that's a divine work of God. Ìgbà tí Ọlọ́run fẹ́ lọ sílé Kọ̀nílíọ̀sì, ilé ara ẹ̀ ní Kọ̀nílíọ̀sì jókòó sí, tí Ọlọ́run fi rán sọ fún Peter kó lọ sọ fún Peter pé Peter kí ó tó dọ́dọ̀ Peter, Ọlọ́run sọ fún Peter pé àwọn kan ń bọ̀ abọ́, kó lọ síbẹ̀. Ọlọ́run ní ràn síyàn o, kò ń ṣe wá kiri ni ibi ọ̀tún ọ̀tún. Ọlọ́run ní ràn yàn. I mean, you will see the divine work of God, whether you order your step to the person or the person find you. Olóore mi dà o, bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Bóyá olóore mi dà lórílẹ̀‐èdè, bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Ẹni tó ràn yín ràn lọ́wọ́, kó o bá gbàdúrà, kó o bá wí tiẹ̀ fún Ọlọ́run bàbá yìí, kó o bá kanlẹ̀kùn rẹ̀ yẹn, àkókò mọ̀ ti tó. Lórí mi dà, bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Bóyá ó yá òwò lórí mi dà, bàbá jẹ́ kó.
Dé ó méjì nígbà ṣe ń kọrin. Ta ló ń dirun nínú yín dùn? Ta ló máa ń ṣe irun tó pé irun ló máa fi ń jẹun? Ẹ pé irun ṣíṣe, ó máa ń ṣe irun ni. Ìkejì, mo rí pé ẹyin yìí, gbogbo agbára tó bá porí rẹ sórí ẹ̀, ẹyin tó fẹ́ fọ́ mọ́lẹ̀, ẹyin ni. Mo rí pé wọ́n fẹ́ fọ́ ẹyin mọ́lẹ̀. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé ẹ kó bá ìwọ tó bá ń ṣe irun, mo fẹ́ gbàdúrà fún ẹ ní o. Ìwọ tó ẹni tẹ́ bá ń ṣe irun pé onídìrí ni ẹ máa ń dirun, fẹ́ gbàdúrà fún ọ. Ọwọ́ agbára kó kan ọwọ́ ẹ, o ò ní ṣiṣẹ́ ṣe. Ìwọ tó bá ń ṣe irun tó kí business ẹ, o máa ń torí ṣe ni. Lórúkọ Jésù, o ò ní ṣiṣẹ́ ṣe. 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 Ẹnikẹ́ni tó bá dẹkùn ayé ẹ, lórúkọ Jésù, kó wọnú òkun náà fún ara rẹ̀. Ẹnikẹ́ni tó bá dẹkùn fún ọ, lórúkọ Jésù, mo ní kó wọnú òkun yẹn fún ara rẹ̀. Ní orúkọ ẹni tó bá dẹkùn fún ọ, lórúkọ Jésù, mo ní kó wọnú òkun yẹn fún ara rẹ̀. Mo pa ní àṣẹ lónìí, o ò ní ṣiṣẹ́ ṣe. Lórúkọ Jésù, o ò ní ṣiṣẹ́ ṣe. O ò ní ṣiṣẹ́ ṣe. Gbogbo ẹni tó ń gbọ́wọ́ lórí, lórúkọ Jésù, máa ń talẹ̀ àkúràbà ó ṣàkàtà. Ọwọ́ tí ò ní wọnú èdè. Ọwọ́ tí ò ní wọnú èdè. Ẹ̀jẹ̀ Jésù kó kún ọwọ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó darapọ̀ mọ́ iṣẹ́ rẹ. Gbogbo agbára tó bá fẹ́ dẹkùn fún ọpẹ́ ìfilẹ̀ máa dẹ́. Àṣìbò máa ń dirun ni. Bá ti gbórí lé sọ́dọ̀ ẹ̀, bá ti fọwọ́ kàn, nǹkan dénú. Lórúkọ Jésù, gbogbo ìdẹ́kun òkùnkùn, kọ́lọ́run kó bàjẹ́. Gbogbo ìdẹ́kun ọ̀tá, kọ́lọ́run kó bàjẹ́. Ẹni tó bá dẹ tó dẹ nǹkan fún ọ, lórúkọ Jésù, kó forí ara rẹ̀ gbé. Lórúkọ Jésù, kó forí ara rẹ̀ gbé. Lórúkọ Jésù, mo ní kó forí ara rẹ̀ kó. Ìwọ kó bọ́ lọ́wọ́ ogun yìí. Mo ní kó ìwọ kó bọ́ lọ́wọ́ ìdẹkùn ọ̀tá yìí. Ìwọ kó bọ́ lọ́wọ́ ogun yìí. Ìwọ kó bọ́ lọ́wọ́ ìdẹkùn ọ̀tá yìí. Ò ní kó bẹ̀. Bí pé ẹni tó gbẹ́ kòtò ni ó jìnnà kòtò rẹ̀. Ẹni tó gbẹ́ kòtò yóò wọnú kòtò rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká gbàdúrà. Orí mi ò gbẹ o, orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Gbogbo tí a bá porí mi sí, ẹnikẹ́ni tó lóun fẹ́ fọ ẹ̀yìn wọn lẹ̀ nítorí tiẹ̀. Ibikíbi tí a bá porí mi sí, ibi tí a bá porí mi sí, ibi tí a bá porí mi sí, ibi tí a bá pa ayé mi sí, àní sí gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọ ẹ̀yìn mọ́lẹ̀ nítorí tèmi, àrígiṣẹ́gi orí ara ẹ̀ ní fi ń gbé e. Bóyá Olúwa dá ibi padà sórí oníbi. Olúwa dá ibi padà sórí oníbi. Olúwa dá èpè padà sórí elépè. Ìwọ orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ẹ̀rù tó ọ̀tá di, ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ̀dè, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Bóyá ẹ̀rù tó ọ̀tá di, ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ̀dè, ọ̀tá gbẹ̀rù rẹ̀. Ó lè ṣògo, òtún lè gbàdúrà. Ayé mọ̀ lè jù yẹn lọ. Ẹ jẹ́ kí nǹkan máa jókòó sí nǹkan kan. Ó máa ń tan ara rẹ nìyẹn sẹ́. Ẹrù tọ́ta ní, Orí mi ò gbúdọ̀ gbá o. Ohun táyé fi ń lọ̀ mí yìí, orí mi ò gbúdọ̀ gbà á. Ẹni tó bá forí rẹ̀ pé ẹyin, tó ní òun ó fọ́ kínní mọ́lẹ̀. Olúwa dá ibi padà sórí oníbi o. Àránsí òkùnkùn gbúdọ̀ mú mi. Ẹlòmíràn ní nǹkan kan fẹ́ lù o, nǹkan fẹ́ lù ní nǹkan dé. Nǹkan fẹ́ lù ní nǹkan dé. Àránsí òkùnkùn gbúdọ̀ mú mi. Àránsí òkùnkùn gbúdọ̀ mú mi. Ìwọ orí mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, o ò gbúdọ̀ gba ibi. Àrígiṣẹ́gi orí ara ẹ̀ ní fi ń gbé. Bẹ́ẹ̀ pé ẹni tí gbẹ́ kòtò ní ó jì ń bẹ. Lórúkọ Jésù, Màtólì àbá ó ṣàtàlì àwọn kàfáríà. Ó bá lánàá kó gbàdúrà. Olúwa dábí pa àsórí oníbi kí àṣeyọrí tiẹ̀ lè tẹ́ ọ lọ́wọ́, kó lè débi tó yẹ kó dé. Ẹni tó wò pé ẹja mú kó lójú ọ̀nà. Àwọn tí mò ń sọ inú ọ̀sẹ̀ yìí ni mò ń sọ̀rọ̀ yìí o. Yáyà àbàwù ṣàtólì àkárẹ̀ àbàkúndà kàtàyàbò. Èmi ò sọjọ́, èmi ń sọ tó fẹ́ ṣe inú ọ̀sẹ̀ fún ọ nìyí. Olúwa bá bí ọ̀tá jẹ́. Olúwa dèdè wọn rú. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo àwọn tó fẹ́ ṣe ibi táwọn tó wá pè ẹ́, táwọn àbóyó ti dáhùn. Lórúkọ Jésù, màkúrà bàkútàtà. Olúwa dábì padà sórí oníbi. Olúwa dá ìpè padà sórí elépè. Ó yá, ọ̀tá mi yóò tẹ́rí gbé. Ibi tán rò yán tẹ́rí gbé. Ibi tí ọ̀tá pinlẹ̀ rẹ̀ yán tẹ́rí gbé. Ní orúkọ ìwọ orí mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. O ò gbúdọ̀ gbá ibi. Orí mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. O ò gbúdọ̀ gbá ibi. Ní orúkọ Jésù. Kí ibi má bàa ṣẹlẹ̀, mo sátọ̀ wá. Kí ibi má bàa ṣẹlẹ̀ sí mi tọmọtọmọ, mo sátọ̀ wá. Mo fọ̀rọ̀ ayé mi lọ bàbá. Wo olùpamọ́ mi, olùjí mi. Rí kàtàkàtàkàbà. Ìwọ àgbẹ̀ àbọ̀ agbára. Ìwọ ìsádi ayé mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Gbogbo yẹn tí ń ro ibi kò mí. Olúwa dá ibi padà sóní oníbí. Olúwa dá ìpè padà sórí elépè. Ní orúkọ Jésù, ní ayé àwọn èèyàn yìí. Látàlí ababo sakaba. Mo sátọ̀ wá. Lift your voice and pray. No evil shall befall you. Ní orúkọ, not the evil of the day, not the evil of the night. Ní kàtàlí abo sataya. Let the evil be far away from your door. Ibi kó jìnnà sí ayé rẹ. Ibi kó jìnnà sí ayé ọmọ rẹ. Lift your voice and pray. Ibi jìnnà sí mi o. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Orí mi ò gbúdọ̀ burú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa gbàtọ́ tàbá wẹ̀ lómi títí pé kí ló tún kù? A ti ṣe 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 ṣe. Ẹ yẹ ká mú kó lórí ọ̀nà ojú ọ̀nà náà. Ara iṣẹ́ ọ̀tá láti pààyàn. Ara iṣẹ́ wọn náà ni. And it can come in a different way. Ẹni tán fi mọ́ pa. Kò sí yàtọ̀ ńbẹ̀. Ẹni tán wó bọmọ́ fún. Àti ẹni tán tì sínú ọkọ̀. Ìbọn náà fi pa. Ọ̀tá náà ló pa. Láàrin gbogbo àwọn tó wà ní, ó jẹ́ pé òun nìkan ni ìbọn bà tó kù. Ó yẹ pé láàrin ọkọ̀ náà tì sí mọ́tò. Ẹgbẹ́ àwọn mo mọ̀ gbogbo nǹkan míì, negligence or not taking care of ourselves. Ẹlòmíì wọn pé ẹlòmíì adẹ̀rí máa yẹn tó ń lọ, tó ṣe kọjá ní street yìí o, ó dẹ̀ lulẹ̀. Nǹkan lè wà lára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo mọ̀ yẹn pé kò ṣe gbogbo nǹkan náà ní ọ̀tá. Ẹlòmíì lè má take care rẹ̀. Ẹlòmíì kò wo blood pressure, kò wo nǹkan kan. Wọ́n kàn rí pé ó lulẹ̀ pé wọ́n ti jẹ́ ni máà tó ṣe ṣékéṣéké tí ń sá lọ lẹ́ẹ̀kan. Nǹkan kan ń bẹ lára rẹ̀. Mo mọ̀ yẹn. I know that 100%. Ṣùgbọ́n ọwọ́ ọ̀tá náà, Sátánì náà kò ní wá pé èmi rè, èmi rè, èmi rè. Á farapamọ́ sínú kankan náà láti ṣiṣẹ́. That's why Ọlọ́run sọ fún wa pé do not be ignorant of the devices. What is devices? I mean, device mean the way, the tools, the ways, how is Satan is doing things. Do not be ignorant of the devices of devil, the ways of the devil, the action of it, the way that it works. Do not be ignorant of it. No, do not be ignorant of the devices. So it works in a different way that people will not know. Á farapamọ́ sí nǹkan kan. Ẹlòmíì àdáwọ́lé nǹkan, á ṣàmà reject ẹ̀, reject ẹ̀, reject ẹ̀ ní. Hallelujah.
Ó ní do not be ignorant of it. Ó ní Bíbélì ọgbọ́n sọ fún ọ pé nǹkan kan ò sí. Bíbélì kan sọ fún ẹ pé gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ ní o. Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan tó bá ti gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀. Pé o nígbà pé ẹnìkan wà pẹ̀lú ẹ. Ẹ sọ pé kò sí nǹkan kan. Ṣùgbọ́n kò fojú di nǹkan. Jẹ́ ká èèyàn gan tó ń gbàdúrà gan tó bá tó wá ṣe wà, èèyàn gan fìlẹ̀ ńgbà míì ẹ mọ̀ ní. Ṣùgbọ́n ó ní kò ní borí ẹ. Gbà míì tó bá gbé sáà wà fìlẹ̀ ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n yóò borí ló sọ. Ó ní kì yóò borí lọ́lọ́run, ó ní kì yóò borí. Ẹ pé orúkọ Jésù, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dì. Ibi ọ̀sán, ibi alẹ́ ò gbúdọ̀ bá mi. Ibi òwúrọ̀ ò gbúdọ̀ wọlé tọ̀ mí wá. Gbogbo tá a ti ń rò ó, Olúwa dá padà. Orí mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, ò gbúdọ̀ gbàbọ̀dì. Orí mi gbọ́ ohun tá a bá fi ń lọ̀ ọ́. Ẹnikẹ́ni tó lóun fẹ́ fọ́ ilé mọ́lẹ̀, mo ní inú ọ̀sẹ̀ yìí ni ohun tí mò ń sọ, inú ọ̀sẹ̀ yìí wọ́n ti pinnu ẹ̀ láti ṣe. Wọ́n á sì ṣe, wọ́n wá confirm pé bóyá wọ́n pè ọ́ pé àbáwo wá ní. Lórúkọ Jésù, Olúwa bá ibi jẹ́, Olúwa yí dànù, Olúwa yí dànù, Olúwa yí dànù. Gbogbo ètekéte, gbogbo àbákábà, ayi masaida makula bí andori aboko pé saida. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù, dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúà, ẹni tó fẹ́ jogún mi, ẹni tó lóun fẹ́ jogún nǹkan tó ní. Ẹnìkan mò ń bọ́ ẹ wí o. Ẹni tó lóun fẹ́ jogún ẹ, tó fẹ́ gba nǹkan mọ́ ọ lọ́wọ́. Ẹnìkan mo fẹ́ kó gbàdúrà. Ẹni tó fẹ́ jogún ẹ, tó fẹ́ gba nǹkan mọ́ ọ lọ́wọ́, ẹ kò ronú, ẹlòmíì ò rò pé àkó bẹ́ẹ̀ kó ń bẹ̀bẹ̀ kó ń fi gbà ni. Ẹ jẹ́ kí n bẹ̀ wọ́n kán fún wọn, a kò ní fún mi, ẹ jẹ́ kí n mú kúrò lójú ọ̀nà. Ẹ ń tẹ́ ẹjọ́ dá nǹkan papọ̀, tó lóun fẹ́ gbà, tó fẹ́ jogún ẹ, tó fẹ́ gbà mọ́ ọ lọ́wọ́. Ẹni tẹ́jọ́ dá nǹkan kan tó fẹ́ gbà kíní ẹ̀ mọ́ ọ lọ́wọ́, tó fẹ́ sọ kíní ìdí tiẹ̀ gbàníṣẹ́, máa mú kúrò lójú ọ̀nà, á jẹ́ tèmi. Lórúkọ Jésù, Olúwa bà iṣẹ́ òkùnkùn jẹ́. Orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Gbogbo ibi táyé fi ń lọ̀ mí, Olúwa dá padà. Gbogbo táyé fi ń lọ ayé mi, wọ́n máa fi ń lọ ayé èèyàn ní orí ẹni ni ò gbọdọ̀ gbà á. Wọ́n máa fi ń lọ̀yàn ní o. Wọ́n máa fi ń lọ ayé ẹni ní ẹjẹ wò bóyá ó ṣiṣẹ́. Wọn lẹ́nìkan, wọ́n ní ìkó lọ́nà ṣáṣí lórí. Ìkó láti fún ìkó lásán ni, àmọ́ pé gbẹ̀ntú ni ìkó lásán ó gbé lọ bèmí o. Ẹ kú orúkọ Jésù. Kọ́lì àbàwù ṣàtà. Orí mi ò gbúdọ̀ gbà á. Ó ń dalẹ̀ àwọn sàkúrà bá ń dalẹ̀ àbá. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dìṣẹ́. Ibi ọ̀sán ò gbúdọ̀ wọlé tọ̀ mí. Ibi alẹ́ ò gbúdọ̀ wọlé tọ̀ mí. Ní orúkọ Jésù, ibi òwúrọ̀ ò gbúdọ̀ jẹ́ tèmi. Olópàlà àtàbọ̀ mímọ́ ni láti sí lọ àti láì lọ sọ fún mi. Ó kò ta kàbá, ó ní kéétì mi ó fi gbọ́, ó ní kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi ni. Bàbá, ibi kó jìnnà sí ayé mi. Ní orúkọ Jésù, kó jìnnà sí ayé mi. Lẹ́nu iṣẹ́ lórílẹ̀‐èdè yìí, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè, mi ò gbúdọ̀ foríko. Ó yá, ó yá, ó yá, mi ò gbúdọ̀ foríko. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wá. Wọ́n ti jọ pé èmi àtọ̀rẹ́ mi ń bọ̀ bí kan. Bàbá kan ní abẹ́ fẹ́ kí n wá nǹkan fún yín. Bàbá yẹn ní abẹ́fẹ́ kó ń wá nǹkan fún wa. Níbo lẹ ti bọ̀? Abẹ́fẹ́ kí n wá nǹkan fún yín ni. Ó ti ẹjọ́ ṣàánú. Àbáfẹ́ wá nǹkan fún ara rẹ̀. Ayé mọ́náyé ń fi fún ni, orí rẹ̀ ò gbúdọ̀ gbà á ni. Mo fẹ́ wá abẹ́fẹ́ kí n wá nǹkan fún yín. Ẹ kú orúkọ Jésù, Olúwa dá padà ohun tí ayé fẹ́ gbé fún mi tí ò ń ṣe tèmi. Olúwa dá padà ohun tí ayé fẹ́ gbé fún ayé àwọn ọmọ mi tí ò ń ṣe tiwọn. Kò bọ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ náà rẹ̀ pé I know the thought that I have towards you. Tọ́lọ́run ò bá ti ro bí kò ta ló wá ń rò ó?
Ẹ ò ta lẹ́ni náà? Ẹ ò ta lẹ́ni náà lórí ayé mi sẹ́? Ẹni tọ́lọ́run ò robi kù ọ́ tó ń rò ó. Ẹ o ta lẹ́ni náà tó ń bọ̀ tó ń robi kù ayé rẹ tí Ọlọ́run ò rò? Ọlọ́run ti sọ mind ẹ̀ clearly. I know the thought. Tọ́lọ́run wò ẹlẹ́ṣẹ̀ gan tí ń dẹ́ṣẹ̀. Ọlọ́run gan wò pé má kú sínú ẹ̀ṣẹ̀ rẹ ni o. Mi ì fẹ́ kó kú síbẹ̀ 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 o. Mi fẹ́ kó ronú pìwàdà ni o. Mi fẹ́ kó kú ònú ẹlẹ́ṣẹ̀ gan tó ń ṣẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run gan ò fẹ́ kó kú. Ó ní Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ẹn ta ló wá ń robi kó ayé tiẹ̀? Ta ló wá ń robi kó ayé ọmọ rẹ? Ta ló fi ń lọ̀ ọ́? Ta ló ń robi kò mí o? Olúwa dá padà. À ń bá ṣàtà ibi tá a fi ń lo ayé mi o. Olúwa, orí mi ò gbúdọ̀ gbà á. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dì. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dì àṣetì. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dì àrọ́mọbí. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dì àlọ́kọ. Ní orúkọ Jésù. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dì àìníṣẹ́. Ẹ má jò oríṣẹ́ ni o. Ẹ má jò oríṣẹ́ ni o. Orí mi ò gbúdọ̀ gbà bọ̀dì lórílẹ̀‐èdè yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ má jò orí nǹkan mú, ẹ má jò kó rí nǹkan kan bẹ̀. Ẹ jẹ́ kó ṣàwà ń bẹ̀ ṣá. Ẹ jẹ́ ẹ filẹ̀, ẹ má ẹ jẹ́ àṣẹ kó máa rìn gbérégbére lórílẹ̀‐èdè yẹn. Ẹ má ṣáà filẹ̀ kọjọ́ lọmọ lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù. Orí mi ò gbúdọ̀ gbà á. Gbogbo májẹ̀mú àṣetì, gbogbo májẹ̀mú àmúbọ́ ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú àrọ́mọbí, àìrọ́kọ, àríṣẹ́ṣe, àní ìwé ìgbélùú, àyìn tó gbogbo májẹ̀mú tí ò fẹ́ kọ́kàn rẹ balẹ̀. Orí mi ò gbúdọ̀ gbà á. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo ní ń bolo wàṣẹ́. Orí mi ò gbúdọ̀ gbà á ní orúkọ Jésù. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ayé mi má jẹ́ orí wàhálà, wàhálà má jẹ́ wọlé tọ̀ mí wá. Ẹnìkan àdúrà ìtúre o. Ohun tí ó gbowó lọ́wọ́ rẹ, ohun tí á gba owó lọ́wọ́ rẹ, ẹ̀yin jẹ́ kí n pa sórí ẹni tẹ́jọ́ ń du nǹkan yẹn, ẹni tó fẹ́ gbalẹ̀, ẹni tó fẹ́ gba nǹkan mọ́ lọ́wọ́ yẹn. Lórúkọ Jésù, ìmọ̀ yẹn kó bàjẹ́. Ẹni tó fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀ mọ́ lọ́wọ́, ohun tó ṣiṣẹ́ fún, ohun tó náwó lórí, ohun tó kówó fún, tó yẹ pé tó ní pé àníṣe tí kíní bá jẹ́ tòun kò bá dáa, tó sì ń gbìmọ̀ rẹ̀ láti ṣe. Lórúkọ Jésù lónìí, kọ́lọ́run kó ba ìmọ̀ yẹn jẹ́. Ìmọ̀ Átófélì, Olúwa yí dànù. Wọ́n ní Átófélì ńkọ́? Ah, Dáfídì ní pé ah, wọ́n sọ fún Dáfídì pé Átófélì má ti jọ́ wọn. Ẹ́ ó ti mọ̀ pé tí Ọlọ́run ò bá tètè dá sí yẹn, ó ti tán nìyẹn o. Ó mọ̀ pé Dáfídì gángan mọ̀ pé tọ́lọ́run ò bá dá sọ̀rọ̀ yìí, ah, gánà lòun. Òun gangan mọ̀ bẹ́ẹ̀, torí Átófélì yìí, Ọlọ́run dá ọgbọ́n lù ú. Ẹ wá wo ohun tó sọ. Ìmọ̀ tó ń give is the best one. Ó ti sọ bẹ́ẹ̀ ṣe máa pa. Ó ní bàbá ẹ ó lágbára, òrìrì lọ́ba. Nǹkan tẹ́ máa ṣe, ẹ máa dẹ́rù bá àwọn yòókù àṣà, ẹ máa yọ sí lójijì ni, ẹ sì mú balẹ̀. Kálọ̀ yẹn tiẹ̀ gbọ́ tí ò bá ṣàdúrà tó gbà tán yọ sí lóòótọ́ bí wọ́n ṣe pànà. Ṣùgbọ́n ó wò pé Átófélì ńkọ́ o. Wọn ní Átófélì ti join wọn. Ah, ó ní Olúwa sọ ọmọ Átófélì dasán. Gbogbo ìmọ̀ ọ̀tá lórí ẹni tó ti mọ̀ ọ́, ẹni tó ti mọ orúkọ rẹ, tó mọ ibi tó ń jẹ́ sí. Àwọn kan wà, ogun tí ò ṣeé sá fún ni, ogun bí aṣọ ni, kò ṣeé fò fún, kò ṣeé sá fún, ẹ ò kò ṣeé jìnnà sí. Ẹ ń darí àbó sàtólẹ̀ kàtàríà. Àwọn ogun tó dúró ti ayé ẹni, ogun tó ní àwọn ò ní gbà, ogun ẹ̀jẹ̀, ogun nǹkan mẹ́ni, lórúkọ Jésù nínú ayé ẹ lónìí, Olúwa kó sọ di asán. Gbogbo ọmọ òkùnkùn, ọba tó yí tí Átófélì dànù, gbogbo ìmọ̀ ọ̀tá láàrin ọ̀rẹ́ ni Musaya lókàrí àbàkàndàyà masondile bàkàtà ọ gbogbo ìmọ̀ òkùnkùn tó fẹ́ kọjú ayọ̀ rẹ sójú rẹ, ètò fẹ́ bà ọjọ́ ayọ̀ jẹ́ fún ọ, ní orúkọ Jésù, gbogbo ìmọ̀ náà, Olúwa yí dànù. Ó mọ̀kúndà yababo sàtàlàbàdàyà. Gbogbo ìmọ̀ náà, Olúwa sọ di asán. Gbogbo ìmọ̀ náà ní orúkọ Jésù, Olúwa bàjẹ́. Màtótótó líkelébó kapiru sáyidá. Ó gbogbo ìmọ̀, Olúwa bàjẹ́. Ẹni tó gbẹ́bọ nítorí ayé rẹ, lórúkọ Jésù, ẹni tó lóun ó fọ́ kínní ìmọ́lẹ̀ gbẹta orí rẹ sí, ní orúkọ Jésù, orí rẹ ò gbúdọ̀ jẹ́. Ó yá, ó yá, ó yá, ibi kó dà lé wọn lórí, àwọn tó rò fún ara wọn.
Lórúkọ Jésù, wọ́n bọ́ lọ́wọ́ agbára yìí. Ayé bàbàbàbà lọ́wọ́ ìkùmọ̀ òkùnkùn, ayé rẹ kó bọ́ lórúkọ Jésù. Óyá óyá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní pé màá tún sọ, wọn náà mọ orílẹ̀-èdè tó ti wá, Nàìjíríà tá ti wá, Nàìjíríà àbí Tógò la ti wá ni. Ibùdó ní Tógò gangan, àwọn náà ń ṣe, àwọn náà ní tiwọn. Bẹ́ẹ̀ ibùdó àwọn èyìnbó gangan ní tiẹ̀. Èyìnbó Ria Bọ́ǹkì ó sọ, I listen to that testimony. Ó ní wọ́n ní kí wọ́n á ṣépè, ẹni tó ń lọ gbé wá kó wá ṣépè fóun, ìlú òyìnbó náà ti gbé wá. Àwọn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ tó ní kó wá kọ̀ sóun, bẹ́ẹ̀ tó ní gbẹngbẹngbẹngbẹ lọ́wọ́. Ẹ o, ìwọ náà mọ orílẹ̀-èdè tá a ti jáde. Èèyàn kì í tan ara rẹ̀. Ojoojúmọ́ ló ń gbé orí lọ, ojoojúmọ́ ló ń yọ̀ fún èèyàn, ojoojúmọ́ ló ń rúbọ. Ó tiẹ̀ wá, ó wá burú ẹjọ́ mẹ́ta yìí, ó wá òpin ayé ti dé náà ni, ó wá burú jáì báyìí. Ó wá burú, ó bògìrì ni, ó wá bògìrì báyìí. Ó tiẹ̀ wá ẹ kí èèyàn lè máa yọ̀ fún èèyàn, kí ló fẹ́ fi ṣe? Láì kéé kí wọ́n sì ń jẹ́ ni ẹni tó ń fọ́gi mórí olórí, ẹni tó ń kó pátá kí náà kó, ẹni tó ń kórun. Mo sì mọ̀ bẹ́ẹ̀, there must be something behind it. Tí ò bá ṣàní ṣiṣẹ́, tí ò bá ṣe kan fún kan, á ti jáwọ́ pé kò ṣiṣẹ́ náà, ó ń ṣe nǹkan kan ní Sátánì náà ni. And I believe it's not the thing, it's just their commitment to Satan. You lọ ṣe nǹkan báyìí, jẹ́ ká how commit you are to him. Lọ gé orí, á sì lọ gé. O lè ṣe léyìí, ok, máa fún ẹ ní nǹkan tó ń fẹ́. Mú nǹkan wá kó gba nǹkan ní Sátánì. Hallelujah. Mú nǹkan wá kó gba nǹkan ní, ṣùgbọ́n kò ní sọ gbẹ̀yìn rẹ̀ fún ọ. Ọlọ́run ni ó sọ gbẹ̀yìn ohun gbogbo fún ọ tó bá bá mi rìn o. Wàṣíyọrí á jẹ́ tiẹ̀ o tó bá tẹ̀lé mi o. Ìjọba ọ̀run jẹ́ tiẹ̀ o tó bá lè ṣe bú. Sátánì ò ní sọ lọ mú kinní yẹn wá. Ìgbẹ̀yìn ẹ̀ ńkọ́? Fìyẹn lẹ̀ náà, má worry, ṣá lọ mú wá, má worry. Ẹ o, orí rẹ̀ ò gbúdọ̀ gbà bọ̀dì. Gbogbo èèyàn tó fi ń lọ̀ ọ́, gbogbo èèyàn tó fi ń lọ ayé ẹ lónìí, abínú ẹni, gbogbo ẹni tí ò fẹ́ kó ṣẹlẹ̀, gbogbo ẹni tí ò fẹ́ kó ọwọ́ rẹ kó ba orin láyé, ogun tá a gbé tì ọ́, ogun tó ní kó máa mú àṣetì wá ọ̀pọ̀lọpọ̀. Mo ní the battle was very obvious. Kò yẹ pé o ò tiẹ̀ nídìí wòlíì. Daddy, ẹ bá ń gbàdúrà àbí bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Kò tiẹ̀ o ò nídìí wòlíì. Ogun tó ti farahàn gbangba ni. Ogun tó ti gbéra ẹ̀ ta. Kan fún gbogbo èèyàn, òun ní fún èmi nìkan, ó ti fara rẹ̀ hàn nìyẹn. Ìyẹn ò farasin mọ́ o. Ogun tó fara rẹ̀ hàn, ogun tó farasin ni pé ò tiẹ̀ mọ̀, àmì ìmọ̀ bó ṣe ń ṣẹlẹ̀, mi ìmọ̀ bó ṣe ń ṣẹlẹ̀, ó sì farasin náà. Ṣùgbọ́n ogun tó ti fara hàn gbangba gbangba, tó ní kí gbogbo wọn wá, báyà ti dé bẹ́ẹ̀, wọ́n á ní èmi kọ́. Ogun tó fara hàn náà, kò yẹ pé wọ́n ní ká lọ ká bọ̀, kán pé gbogbo èèyàn, pé gbogbo èèyàn marry, wọ́n ti wá, àǹtí, I love you, tó sì padà next week àgbà, mo rò pé kinní yẹn ò ní bọ́ sí mọ́, mo yẹ sọ yẹn, mo tún nótì o, mo rò dáadáa, mo rí pé kò lè work. Kò ń ṣe ogun tó farasin mọ́, ogun tó gbéra ẹ̀ ta nù. Ogun pé mi ì mọ̀ bó ṣe, mi ì mọ̀ bó báwo ló ṣe máa ń ṣẹlẹ̀, mi ì mọ̀ bó ṣe máa ń ṣẹlẹ̀, ló sà máa ń ṣẹlẹ̀ bákan, kò yé mi. Ó sì farasin nù. Ogun tó gbéra ẹ̀ tanu ayé rẹ lónìí lórúkọ Jésù. Ogun tó jẹ́ pé ó ní kó wà lórílẹ̀‐èdè yẹn, lórúkọ pé kó má rí ṣe, táwọn tó wá lẹ́yìn ẹ̀ ń rí gbà, wọ́n pè ọ́ pé wọ́n máa ti fún àwọn tí wọ́n sọ pé báwo lẹ ṣe ṣe, ohun tẹ́ ṣe lèmi náà ṣe. Ai masaida makula pure saida magnolia makuna bawo salia lónìí lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, kọ́lọ́run kó gbé ogun náà mì. Ó mà sí tẹ́lábà, dìde Ọlọ́run mi, dìde o, dìde Ẹlẹ́dàá mi, dìde o.
Àjàyí dìde, ẹlẹ́dàá mi dìde o, kí n gbọ́ dìde o, ògbèjà mi ìjà bàbá dìde, Ọlọ́run mi dìde o, óyá óyá o, dìde, Ọlọ́run lórí ọ̀rọ̀ mi, óyá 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 o, dìde, Ọlọ́run mi dìde o, óyá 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 dìde, Ọlọ́run mi dìde o, lórí ọmọ mi ní dìde, Ọlọ́run mi dìde o, ó bá bẹ Ọlọ́run dìde, Ọlọ́run mi dìde o, lórí ayé mi ní dìde, orúkọ Jésù. Ayé bàbá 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 bàbá, óyá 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 dìde, Ọlọ́run mi dìde o, óyá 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 dìde, Ọlọ́run mi dìde o. Ẹ pe orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí n yó, gbogbo ipá tí ò fẹ́ kí n gbádùn ayé mi. Ohun tó sì fa ìlara ni. Ìlara ló máa ń fa ogun. Ìlara ìwọ náà. Ohun tó kọ́ bẹ̀rẹ̀, Kéènì àti Ébẹ́lì, Kéènì lára Ébẹ́lì ni. Kí ni ìmọ̀ ìjó dáadáa? Ó wógi mọ́ lórí. Ó wó nǹkan mọ́. Ó wó nǹkan mọ́ lórí. Olúwa bá mi ṣẹ́. Olúwa bá mi ṣẹ́. Gbogbo ẹni tí ò fẹ́ kí n jẹ kí n yó láyé. Gbogbo ẹni tí ò fẹ́ kí n jẹ kí n yó láyé. Ẹnìkan mo fẹ́ kó gbàdúrà o. Bó o ṣe ń jẹun ẹ kó o lè yó. Gbogbo ẹni tó di ọwọ́ rẹ mú mi lórí oúnjẹ, lórí oúnjẹ pé kí ẹ máa jẹun, tó mú ọwọ́ ẹ dání, oúnjẹ ń wà wájú ọwọ́ ẹ rè tó gbá mọ́ yìí. Ẹ mò ń bọ̀ wí o. Oúnjẹ rè wájú ẹ tí mò ń wò yìí. Ọwọ́ rẹ náà tà, wọ́n sì gbé ọwọ́ yẹn mú, kò wọnú oúnjẹ, ó dóòkè ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ò fẹ́ kó, gbogbo ẹni tó ní kó jẹ kó má yò, gbogbo ẹni tó tí ẹni eléyìí tó ń tẹ ìgbàmú kò tẹ̀ tí ì gbé ẹnu, gbogbo ẹni tó ń gbé oúnjẹ síwájú rẹ tó ní ò ní rí jẹ. Ai masaida tó wà níbi àṣeyọrí tí àṣeyọrí ò wá, tó wà níbi tí ọ̀nà ó ti là tí ọ̀nà ò là, ẹ pe orúkọ Jésù lọ. Olúwa ṣẹ́ ogun náà nú ayé mi, gbogbo májẹ̀mú, gbogbo ẹ̀jẹ̀ lórúkọ Jésù lórí Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Gbogbo ẹni tí ò fẹ́ kí n yó láyé, gbogbo ẹni tí ò fẹ́ kí n róore jẹ, ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹni tí ò ó ní òun tẹ tábìlì, ó sọ pé wà tẹ́ tábìlì mi níwájú ọ̀tá mi ni màá rí jẹ ló sọ. Ó yá, ó yá, ó yá, màá wà lórílẹ̀‐èdè tí mo wá o láti wá ṣe àṣeyọrí, màá ṣe àṣeyọrí ń bẹ̀ ni. Màá wà lẹ́nu iṣẹ́ tí mo wà yìí, màá ṣàṣeyọrí ń bẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, gbogbo agbára náà Olúwa bàjẹ́. Ọba lánàá lánàá, ò bá lánàá kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní òṣògùn, ò tó ń gbàdúrà. Àwọn tó ń ṣògùn mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀dí tó fi ń ṣe, wọ́n mọ̀dí tó fi ń ṣe. Mo ní òṣògùn, mo ní òtún gbàdúrà. Ó yà nídìí àwọn tó ń ṣe, wọ́n ní mo ṣáà ní nǹkan tó ń ṣe. Kìkì wà ní wa kí lágbára tiẹ̀ báyìí o. Ìgbà tó o bá ṣoògùn, ẹ má worry, just life, life kò sí nǹkan kan. Èèbó ló ṣe ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti mú mílíkì rẹ̀ tán kó tó mọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti jò mọ́ tán káyọ̀ pé àkórófóre ayé òun. Ọ̀pọ̀lọpọ̀ yóò yé wọn létà. Òun béèrè pé ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Put on the whole armor of God. Ó ní Kírísítẹ́nì má ṣe jáfara. Hallelujah. Ó ní taught man not to faint, taught not to faint, but to pray. He said to you, pray without ceasing. Bó ṣe ń wọnú ọkọ̀ mọ́ gbàdúrà. Bó ṣe ń gbókèlè yẹn jẹ́ mọ́ bá gbàdúrà. Bó ṣe ń sùn mọ́ gbàdúrà. Àdúrà ò gbọdọ̀ tán. Ó ní redeem the day because the day is evil. How do you redeem the day? You redeem the day with connection with God, by connecting with your Creator. Àwọn tó ń ṣògùn wọn mọ nǹkan táwọn ń ṣe, wọ́n sì mọ nǹkan táwọn ń rí. Wọ́n sọ kò sóògùn kankan, kò sóògùn kankan náà ń géèyàn náà ń fà fún lọ, náà ń fà fún àjọ tó ti ń fà fún. Àlìsọ ọmọ kékeré ni mí àti kékeré ara mi tí mo gbọ́ pé wọ́n ń fà fún tó ń jí ọmọ gbé lónìí, wọ́n mọ̀ stop.
Tí ò ṣiṣẹ́ náà ní mọ̀ pé nǹkan ń ṣe. Àwọn tó ti ṣe láti jẹ́ ìmọ̀ pé àgbà kìíní ò ṣiṣẹ́ náà, irọ́ ló ń pa. Àjọ tí at least ó kéré jù, mo ti ń gbọ́ díẹ̀ báyìí o. Ajogun ọdún lọ. I mean, that's 20 years, àbí? Ajogun ọdún lọ tí mo ti ń gbọ́ pé wọ́n ti ń pé wọ́n ń fà fún lọ, wọ́n ń jẹ kínní. Arákùnrin kan àjọ lọ school ni, wọ́n mú nǹkan rẹ̀, ó sá lọ mọ́ lára báyìí. Kò yí pé wọ́n ní ó sá lọ mọ́ lára, nǹkan ó sọnù mọ́ lára lódi tó ń toló. Ìwọ ní kò sí nǹkan kan, wọ́n ń tàn ọ́, wọ́n ń tàn ọ́, wọ́n ń tàn ọ́. Ẹ porúkọ Jésù, ó yẹ ọ bá gbogbo agbá ọ̀tá jẹ́. Ẹni tí ò fẹ́ kó jẹ kó yó láyé, ẹni tí ò fẹ́ kó rí jẹ, tó wà lórílẹ̀ tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, ẹni tó pe ìyà ń tèmi láyé, ẹni tó pe Ọlọ́run ò pè mọ́ mi ẹ o, kò pé mọ́ o. Wọ́n ti pé Ọlọ́run wọ́n kọ́ fẹ́ kó Ọlọ́run ò pé lè mọ́ mi, ìwọ ni kò kọ́ ọ. Ó ní, "I know the thought I have towards you." Èmi mètò tí mo ní fún ọ ní. Ọlọ́run ò kọ́ ilé mọ́ mi o, ò kà àrọ́mọ bí mọ́ mi o, ò sọ pé mi ì ní rẹ́mọ bí láyé, o sọ ò bá mi dá májẹ̀mú àrọ́mọ bí, ò bá mi dá májẹ̀mú àṣetì láyé, ò ní ò sọ fún mi pé àwọn ọmọ mi ò ní ṣe rere. Ó sọ pé ó ní èmi àtàwọn ọmọ mi, ó ní àmì fún wa la jẹ́ ní Ísírẹ́lì, lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí. Ó ní orí ni mí o, ó ní mi kì í ṣe irú bàbá ai masaida. Ó ní ìró ayọ̀ ní ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ nínú ayé mi. Mo sọ bẹ́ẹ̀, mo wí bẹ́ẹ̀ fún mi sẹ́. Ó ní tí bá ti dé orílẹ̀-èdè yìí, olóògbà fún mi ní ìní mi, mo ti fẹsẹ̀ tẹ́.
Sẹ́ẹ̀ Sára ní pé ó ń ta ló sọ pé òun á sì fún ọmọ lọ́mú mu láyé. Àkókò ti lọ, ṣùgbọ́n Ọlọ́run dá àkókò padà fún. Ẹ porúkọ Jésù, Olúwa jẹ́ gbọ́. Lágbọ́ Ọlọ́run, a máa gbàdúrà. Ó sọ pé a sì fàwẹ̀ sí ẹ o. Àdúrà ń bọ̀ tó ń béèrè pé mọ́sìmẹ́ náà ni so kò múra lẹ̀ o. Láìpẹ́ màá sọ fún wa, máa gbàdúrà. À ń gbàdúrà báyìí náà ni. But also I just want you to just open your heart. Let me just open half àwẹ̀ kan. Hallelujah. Ẹ porúkọ Jésù. Ó yá, kó dúnú ayé mi lọ́dún yìí. Yóò dúnú ayé mi. Má jò nira fún mi láti ṣe rere. Mo ní ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu iṣẹ́ kan lẹ́jọ́ wa o. Kó tó mọ̀, ẹjọ́ ń gba salary. Èló lẹ̀ ń gbà? Ẹ o, $10 náà ni. Èló ni ìwọ náà ń gbà? $10. Ẹni tẹ́jọ́ ń gba $10, ìwọ náà nànà kùnà o. Akọni pé ọlá wọn náà máa wọn kọ̀ọ̀kan ní kí n sọ fún ẹ pé mo máa kọ́lé kan. Ẹ́ ọ̀run á fún ṣe àrílé kọ́ ní $10 rẹ̀ tí ń gbà. Ẹjọ́ dúró léde àyíkásán àyíkábọ̀ ẹ bá wá àjọ déńgbà kan náà nìyà kò tó mọ̀, nǹkan rí ti bọ́ sí lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ gbà fún wọn láti ṣe. Ẹjọ́ wọlé ọkọ ni, ọmọ rẹ̀ gọlọṣọ gọlọṣọ ni. Ai ló kàyábà ó ṣàtà. Ìwọ ṣe ń sọ pé Olúwa àrùn jọ, irú ayọ̀ tó dúnú ayé mi o. Gbogbo èèyàn tó òun fẹ́ gbà fún mi, gbogbo májẹ̀mú ìdílé, gbogbo májẹ̀mú ìdílé tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo tí ń bẹnú ẹ̀jẹ̀ lórúkọ Jésù tí ò fẹ́ gbà fún mi, o tó yí mi ká tí mi fojú rí, èyí tí ò fẹ́ yàn dáre yìí, o tí mo fojú rí ní orúkọ Jésù, ogun tó ń dìde máa yé ẹni tí ò fẹ́ kí ayé ẹni láyọ̀ láyé lónìí, Olúwa ṣe àṣẹwọlẹ̀ ni kò ṣe ogun ayé mi sẹ́, àṣẹwọlẹ̀ ni kò ṣe ogun ayé mi sẹ́, àṣẹwọlẹ̀ ni kò ṣe ogun ayé mi sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní nana máa ń tàlẹ̀ à, ogun tí ò fẹ́ kó rí ìwé ìgbélu yẹn gbà, ogun tí ò tiẹ̀ tí ò fẹ́ kó rọ́nà àbáyọ, ogun tí ò fẹ́ kó rí jáde, ogun tí ò fẹ́ kó rí jáde, ogun tó fẹ́ dójú ti ayé rẹ, ogun tó fẹ́ sọ ọ́ di ẹni yẹ̀yẹ́ ní orúkọ Jésù, ogun tó fẹ́ sọ mí di ẹni ẹ̀gàn láyé ní orúkọ Jésù, ogun tó fẹ́ sọ ayé mi di kò máa ń ṣe. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ogun tó fẹ́ sọ ọ́ di kò máa ń ṣe. Ó ṣe jẹ́ pé tiẹ̀ ló wá yàtọ̀ báyìí náà. Rí àwà gàdàgàbà máa ń sọ̀tò lìkàtẹ́ gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ bò bá sọ̀rọ̀ rẹ̀ títí ayé á máa sá fún wọ́n máa bá rin ọjọ́ mi rò pé wọ́n ń ṣe lédì yẹn o, wọ́n ń ṣe lérí yẹn, wọ́n ń ṣe gbà míì tó bá ti ń bá a sọ̀rọ̀ la máa ń rí kíní pé kíní máa ń ṣẹlẹ̀ nǹkan. Ogun tó fẹ́ sọ ọ́ di aláìmọ́ṣe láàrin àwọn ọ̀rẹ́, ogun tó fẹ́ sọ ayé mi di kò máa ṣe. Bó jẹ́ ṣe ń tiraka tó ẹ wo, bó ṣe ń tiraka tó, bó ṣe yọ̀lẹ tó, bó ṣe ń jí láàárọ̀ tó ń jí lọ́sàn-án, bó ṣe ń rò dáadáa. Olúwa, òbí bí mo ṣe ń tiraka ṣẹ́ o, tó ṣe ń ṣe làálàá lórí àwọn ọmọ kó dára fún wọn. Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà, ojú rẹ gún régé, o fine, kò sẹ́ni tó rí ọ. Ó kò kọ̀ ó fílẹ̀ mi lè fẹ́ akílódé mi kò lè mi à connect. Ah, ó fine, no, commissioner mi tiẹ̀, I don't just know, kò wù mí ṣá, bọ̀ ó níwà wà kọ́ ní gbogbo ẹ̀ àná connect. Ogun tó jẹ́ o connect, ogun tí ò jẹ́ o connect, mi kò connect mọ́ bá wà lẹ́gbẹ̀ẹ́ mi tiẹ̀ kò appeal sí mi bákan. Ogun tí ò jẹ́ o connect náà. Olúwa, wò bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wò bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dá. Ó yá, ó yá o. Olúwa, wò bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wò bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dá. Má jọ béèrè, má jọ sọ pé ṣé kò ń gbàdúrà.
Dé fún ayé mi, ojú ò gbọdọ̀ tì mí. Ọ̀rọ̀ mi kó di ayọ̀. Ọ̀rọ̀ mi kó tí èèyàn bá sọ fún Ọlọ́run, ta ló fẹ́ sọ fún? Aṣọ ọ̀fẹ́ nísìnyí. Tí n bá sọ fún, ta mo á fẹ́ sọ fún? Tí n bá fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́, ta mo á fẹ́ fi lọ̀? Tí n bá ní kó ṣílẹ̀kùn, ta ló wá fẹ́ ṣí fún mi? Olúwa, Olúwa ràn mí lọ́wọ́, àdúrà mi jó gbà. Jẹ́ kí ayé mi kó léso fún oore, kí ayé wò mí kán yìn ọ́ lógo. Káyé wò mí kán bá mi yìn ọ́ lógo pé ah, ìwọ Ọlọ́run wo sọ ayé arábìnrin yìí dà, ó mà sọ dáradára. Kán wò mí kán gbóṣùbà fún ọ pé ah, ẹni tí mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ah, Ọlọ́run sì yá ayé ẹ padà báyìí. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà ní. Olúwa ran ayé mi lọ́wọ́, mo ti ju ayé mi kúrò. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ lábẹ́ bó tilẹ̀ kó rí. Lábẹ́ bó tilẹ̀ kó rí o. Olúwa sọ̀rọ̀ ayé mi dayọ̀. Ọ̀rọ̀ wo ìgbélu, Olúwa yanjú ẹ̀. Ìwọ ló nílẹ̀, má jẹ́ ń jìyà lórílẹ̀ tó ní. Ọmọ rẹ ni mí. Ẹ o, ọmọ rẹ ni mí. Bá ń wọ́ oore tó wù mí, Olúwa mú lé mi lọ́wọ́. Ọmọ wù mí láyé o. Èmi náà fẹ́ rí tèmi gbẹ́jọ́. Ọkọ wù mí, èmi náà fẹ́ ní tèmi. Aya wù mí, èmi náà fẹ́ ní tèmi. Àṣeyọrí wù mí, èmi náà fẹ́ ní tèmi. Èmi náà fẹ́ rí lẹ́kọ́. Èmi náà fẹ́ gun ọkọ̀ tuntun. Èmi náà fẹ́ jẹun ọmọ láyé. Ó yá, ó yá, ó yá. Èmi náà fẹ́ rọ́wọ́ yọ. Ẹ gbàdúrà. Èmi náà fẹ́ gbóhùn rere ṣe. Fẹ́ kó rere kó tẹ̀ mí lọ́wọ́. Fẹ́ kó rere mú. Mo fẹ́ rere tọ́ka sí láyé. Ó yá, ó yá, ó yá. Èmi náà fẹ́ kó ṣẹlẹ̀ lórí ayé mi ni. Ní orúkọ Jésù. Èmi náà fẹ́ débi láyé. Ó yá, ó yá, ó yá. Ní kàtáyà gàbàgàbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó dá kí ìrànlọ́wọ́ kó dé fún ayé mi o. Ní orúkọ Jésù. Ó yẹ kó fowó lọ̀ mí. Ó yẹ kó fowó fún mi. Ní orúkọ Jésù. Ó yá kí ẹ̀mí mi kó gùn. Àyàyàbà ó ṣàdáyà. Mo fẹ́ gbé ayé inú àlàáfíà. Mo fẹ́ jẹun ọmọ. Ó yẹ pé orúkọ Jésù. Èmi náà fẹ́ gbádùn ọkọ láyé. Ai masaida. Mo fẹ́ gbádùn aya. Ó yá, ó yá, ò gbúdọ̀ jìyà. Ẹ pé orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ mọ̀ṣì. Ó yá pé orúkọ Jésù. Orí burúkú kó jìnnà sí ọ̀dọ̀ mi. Àǹgàdì àbàkù sàtà. Gbàdúrà sẹ́. Ó yá, ó yá, ó yá. Kọ́lọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ fún ọ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù kankan. Olúwa jẹ́ kí n rí ẹ̀rí jẹ́ fún oore láyé. Olúwa kankan. Bí Ọlọ́run gan mọ̀ pé tí ìrètí bá pẹ́ jù, ọkàn á ṣàárẹ̀ o. Ọlọ́run náà sọ bẹ́ẹ̀. Ó ní tí ìrètí bá pẹ́, ọkàn á ṣàárẹ̀. Ó ní ṣùgbọ́n tó bá sọ fún ẹ pé ó ní tó bá ṣàárẹ̀ lọ́jọ́ ìpọ́njú, ó sọ fún ẹ pé tí ìrètí bá pẹ́, ó máa mú ọkàn ṣàárẹ̀. Ẹ ṣe jẹ́ gbàdúrà. Ah, àdúrà wo tún ní jọ? Gbàdúrà jọ. Ṣọ́ọ̀ṣì ńkọ́? Ẹ máa lọ, mi ò bá máa lọ lénìí. Kí ló dé? Pé ta ti ń gbà dáadáa ń ṣe tán mọ̀. Ṣùgbọ́n wọ́n ṣe gbé funfun lé mi lọ́wọ́, wọ́n tún gbé rẹ́ẹ̀dì lé. Mo ṣáà ń jù wẹ́rẹ́wẹ́rẹ́ lọ. Mo jù lóògùn rẹ̀ ni. Hallelujah. Ìrètí pípẹ́ ó máa ń mú ọkàn ṣàárẹ̀. Ó ní ṣùgbọ́n tó bá tún ṣàárẹ̀ lọ́jọ́ ìpọ́njú, ó ní agbára ẹni ò tó nǹkan ni o. Àbí kò sáàyè fún àárẹ̀ ló ń sọ yẹn. O lè rò pé ìrètí pé ó lè mú ọkàn ṣàárẹ̀ lọ́jọ́, ṣùgbọ́n o ò gbúdọ̀ gba àárẹ̀ láàyè. You don't give up. Bí pé ẹ béèrè títí tí ayọ̀ yóò fi kún ni, má kún ni. Ọjọ́ lè má wọ́n sọ pé ọba ọjọ́ mà ti lọ pé àwọn ń ṣe mọ́ tó bá ti dé stage age bẹ́ẹ̀ yẹn, wọ́n wá ayọ̀ lè rọ kò lè ṣe mọ́ náà, gbogbo ẹ ti sá lọ tán. Bá ti pẹ́ ń lù báyìí, má gbà. Ó ní bèrè táyọ̀, ó ní kí n bèrè táyọ̀ mi ó fi kún ni. Wàá máa sọ lọ ni, wàá máa sọ lọ, yóò gbúdọ̀ dákẹ́. Ṣùgbọ́n tó mí tó bá gbélé ẹni tó kọjá 70 lọ́wọ́, ó lọ kó gbélé ìwọ náà lọ́wọ́ tiẹ̀ náà, ó ti ṣe rí, àtútù ṣe ni. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, àkókò rẹ̀ mi yóò tó. Olúwa gbé oore lé mi lọ́wọ́, mo wá wá sọ́dọ̀ rẹ lọ́mọ, mo wá wá láàárọ̀ yìí o. Ọkọ mo wá wá láàárọ̀ yìí o, Olódùmarè, ó sì ń bẹ lọ́wọ́ rẹ. Àṣeyọrí mo wá wá láàárọ̀ yìí, ọwọ́ ẹ ló wà. Olúwa gbé lé mi lọ́wọ́.
Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá o, Jésù ṣe fún mi. Oní Jésù ṣe fún mi o bàbá. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ilẹ̀kùn àṣeyọrí mo fẹ́ kó ṣí níwájú mi o. Ìbùkún mo fẹ́ kó dà lé mi lórí. Ọwọ́ agbára rẹ mo fẹ́ kó fi dàpọ̀ mọ́ ayé mi. Èmi náà fẹ́ rọ́wọ́ yọ. Èmi náà fẹ́ gbóore ṣe. Èmi náà fẹ́ débi ayọ̀ láyé. Fẹ́ kó mú ìtìjú àtẹ̀gàn mi kúrò. Mo fẹ́ kó mú àwọn ibi táyé tí ń wò mí pé àwọn ọmọ ti kọlù ní ẹ fílẹ̀. Nǹkan ń bẹ lára rẹ̀. Olúwa, mú ẹ̀gàn kúrò lórí ọ̀rọ̀ mi. Olúwa, mú ẹnu ẹ̀gàn kúrò lórí ọ̀rọ̀ ayé mi. Àmọ́ tá ń ṣàǹtí yẹn. Ó dàbí nǹkan kan ṣe brọ́dà yẹn. Olúwa, mú ẹnu ẹ̀gàn kúrò lórí ayé mi. Olúwa, mú ẹnu ẹ̀gàn kúrò lórí ìrìn àjò mi. Ó ti pẹ́ lu yẹn gan o. Ó ti pẹ́ gan bẹ́ẹ̀. Àmọ́ kan tó ń ṣẹlẹ̀ sí ṣá. Olúwa, mú ẹnu ẹ̀gàn kúrò lórí ayé àwọn ọmọ mi. Olúwa, mú ẹnu ẹ̀gàn kúrò ní ìrìn àjò mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi. Orúkọ Jésù dáadáa ò bá wí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi. Ẹ jẹ́ n rọ́wọ́ yọ. Ẹ jẹ́ n rí tèmi ṣe. Ẹ jẹ́ n rọ́wọ́ yọ. Ẹ jẹ́ n rí tèmi dìmú. Ẹ jẹ́ n rọ́wọ́ yọ. Ẹ jẹ́ n rí tèmi gbà. Ẹ jẹ́ ó bọ́ sí fún mi láyé. Ìrànlọ́wọ́ kò dìde fún mi. Ojú ò gbọdọ̀ tì mí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣé o ti béèrè tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run? Àbí kí ni fún ẹ lẹ́ẹ̀kan sí kó fi gbàdúrà? Kó o sọ fún ẹni tó ní ọ́. Ọlọ́run, mo fẹ́ kí ìyanu yìí kó ṣẹlẹ̀. Mo fẹ́ rí ìyanu, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ìyanu rẹ yìí. Lórí ọwọ́ òwe ẹ báyìí pé ọkọ ni ìwé ìgbélú ló ń gbàdúrà fún. Ọpẹ́ kílẹ̀ ń tẹnumọ́ ìwé ìgbélú fún ẹni tí ò ní ló mọ̀ o. Ẹ ṣáà máa ń tẹnumọ́ ìwé ìgbélú. Pásítọ̀ ìmọ̀ ẹni tó ò ní ló mọ̀. Ẹ̀mí mọ̀, mo mọ value ẹ̀ ní. Ẹni tó ò ní ló mọ̀. Ẹni tó ò ní ló mọ̀ pé òun ò ní. Ìwọ tó gbé lọ́tìrì wọlé yẹn, tó gbé, ó mọ nǹkan kan. Hallelujah. Ẹgbẹ́ wọn gbélé ọ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ bàbá rẹ̀, ìyá rẹ̀ ló gbélé ọ lọ́wọ́, òògùn mọ̀ rárá. Ẹni tí ò ní ló mọ̀ pé òun ò ní kíní yìí. Arákùnrin kan náà ṣù ẹ̀ mọ̀ ṣe ṣe. Gbàtọ́ ń gbé lọlé, ó ní ìwọ̀n bóyá ẹ rí fídíò yẹn. "Please say something." Ó ń bẹ àwọn yẹn pé ẹ say something, ẹ má jẹ́ kó ń lọlé báyìí. Say something. Please, you people, don't let me go like this. Okay. Ẹ má jùjú ó tì òun. Please help me say something. Ló ń bẹ àwọn èèyàn bẹ ẹ bá ń sọ̀rọ̀. Ẹni tí ò ní ló mọ̀. My paper is in the òun gbé wọlé. Ẹ pé orúkọ Jésù. Má jòjú ó tì mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi o. Ẹ fààyè gbà fún mi. Ìwọ tó ní lọ́wọ́, ìwé ìgbélú ẹ ò ní di yẹ̀yẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ó ní yẹ̀yẹ́ ní lọ́wọ́ rẹ̀. Ayé òjò ṣe kórè nǹkan kan ṣe ń bẹ̀. Ó ní, ṣùgbọ́n ayé ò jẹ́ orí nǹkan kan mú lórílẹ̀‐èdè yẹn. Ó kọ̀ wà ń bẹ̀ ni. Màá ti pé 20 ọdún lórílẹ̀‐èdè pẹ̀lú gbogbo ìwé ìgbélú tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀lú sàtífíkẹ́ẹ̀tì. Ohun tó fún mi ò gbúdọ̀ di yẹ̀yẹ́. Ìwé ìgbélú mi ò gbúdọ̀ di yẹ̀yẹ́. Ìrìn àjò mi lórílẹ̀‐èdè ò gbúdọ̀ di yẹ̀yẹ́. Ẹnu iṣẹ́ mi ò gbúdọ̀ di yẹ̀yẹ́. Pàtó bá tẹ́lẹ̀ mi bá ṣàkáǹtì iṣẹ́, á máa ti ń ṣe láti jọ yìí. Kí mo wá rí? Lórúkọ Jésù gbúdọ̀ di yẹ̀yẹ́. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀ sẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa, mo gbàdúrà fún ọ. Gbogbo ẹ̀ tí ń bẹ nínú àdúrà yìí, ilẹ̀kùn yín kó ṣí fún oore láyé. Mo gbàdúrà fún yín lónìí. Gbogbo ẹni tí ń bẹ nínú àdúrà yìí, ilẹ̀kùn oore kó ṣí fún yín láyé. Gbogbo ẹni tẹ́ wà nínú àdúrà yìí, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ohun tẹ́ bá wá síwájú Olúwa kó ní ìyanjú. Ohun tẹ́ bá wá síwájú Olódùmarè, mo ní kó ní ìyanjú. Ohun tẹ́ wí fún Ọlọ́run kó ní ìyanjú. Ohun tẹ́ ń sọ kó ní ìyanjú. Ohun tẹ́ ń wí lórúkọ Jésù kó ní ìyanjú. Lórúkọ Jésù, kí ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ọwọ́ agbá ńlá kó kan ayé yín. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Kẹ́ ẹ rí ìyanu.
Àdúrà yín kó gbà. Ọwọ́ Ọlọ́run kó kan ayé. Eléyìí tẹ́ wí fún Ọlọ́run kó gbà fún yín. Eléyìí tẹ́ sọ láàárọ̀ ìkẹrí paṣẹ rẹ̀. Bí tẹ́ nawọ́ sí lórúkọ Jésù, kí ọwọ́ Ọlọ́run kó lọ bẹ̀ fún yín. Ohun tẹ́ wí lórúkọ Jésù, kó Olúwa kó gbọ́. Àdúrà kó gbè yín. Ẹ ní gbà lásán. Ò ní gbàgbànú àdúrà. Àdúrà kó gbà fún ọ. Àdúrà kó jẹ́ fún ọ. Lórúkọ Jésù, lóhun òní ẹ ò ní sọkún. Gbogbo ẹ̀yìn tó fẹ́ kó rí jẹ, lórúkọ Jésù, kọ́lọ́run kó palẹ̀ wọn mọ́. Oúnjẹ rẹ kó rí jẹ. Lórúkọ Jésù, ayọ̀ rẹ kó wọlé wá. Inú rẹ kó dùn, kọ́kàn rẹ kó balẹ̀. Gbogbo ìdẹ́kun òkùnkùn fáyé rẹ, kọ́lọ́run kó yí dànù. Ò ní bọ́ páńpẹ́ ọ̀tá. Lórúkọ o tún sádi Ọlọ́run lónìí. Mo ní kó gbà ọ́. Àà. Mo ní o sádi Ọlọ́run lónìí. Mo ní kó gbà ọ́ tọmọtọmọ. Mo ní o sádi Ọlọ́run lónìí. Mo ní kó gbà ọ́ tilétilé. Àà. Orí kàtàlì àbòsádìà. Mo ní o sádi Ọlọ́run lónìí lórúkọ Jésù. Mo ní kó tú ayé rẹ sílẹ̀. Àà. O ò ní ṣìṣe. O ò ní ṣílẹ̀tẹ̀. Mo ní o ò ní ṣìṣe. O ò ní ṣílẹ̀tẹ̀. O ò ní ṣìṣe o. O ò ní ṣílẹ̀tẹ̀. Àìsàn ò ní wọlé tọ̀ wá. Ọjọ́ ayọ̀ rẹ lórúkọ Jésù kó ṣojú ẹ. O ò ní sọnù. Ó jẹun ọmọ. Ó rí tí ẹ ṣe. Ọkàn rẹ yóò balẹ̀. Ọlọ́run yóò ṣàánú fún ọ. Lábẹ́ bó tilẹ̀ kó rí, mo ní Ọlọ́run ọ̀run yóò ṣàánú fún ọ. Ní orúkọ Jésù ní kánkán, Ọlọ́run yóò ṣàánú fún ọ. Ẹni tó ní ọ yóò gbèjà rẹ, kò ní wù ọ́ ràn. Ẹni tó ní ọ yóò gbèjà rẹ, kò ní wù ọ́ ràn. Yóò jà fún ọ. Yóò jà fún ọ. Yóò jà fún ọ. Ọlọ́run yóò fọkàn rẹ balẹ̀. Ọlọ́run yóò sì múnú rẹ dùn. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Àdúrà tó gbà lónìí kó gbà, kó rí pasẹ̀ àdúrà. Òjò kì í rọ̀ ká má rí pasẹ̀ rẹ̀. Ẹ o, lórúkọ Jésù, nípasẹ̀ àdúrà yìí, ó yá kó rí. Lórúkọ Jésù, ó yá kó rí, kó mọ̀ á. O bá ẹni tó bá sọ̀rọ̀ ó ju president orílẹ̀-èdè lọ. Ọlọ́run ni. Ẹni tó wí tiẹ̀ fún, ó ju gbogbo ohun gbogbo lọ tó ń bẹ láyìíká rẹ̀. Ohun tó wí, mo ní kó rí pasẹ̀ rẹ̀. Ọkàn rẹ kó balẹ̀, inú rẹ kó sì dùn, ayọ̀ rẹ kó sì kún. Ká kí ọ fún rere o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní èdè Yorùbá ní àárọ̀ Monday, which is Sunday night, which is Sunday 1 a.m. and which is Sunday morning, Monday morning in your time by 6 a.m. your time. And also, I've been saying it, I want everyone, if you have know that this is part of it, you are part of the prayer. You know, there's some people they are far away, which is okay. And there's some people they are part of it. I want you to commit to the work of God here. Whatever God has put in your hand, to do it monthly, that you can do, to your own capacity, your strength. I will not say this, at least what I don't know. But Ọlọ́run fún ju tó bá lè ṣe ju bó ṣe lè lọ. At least I can do 1,000, I can do 2,000. Hallelujah. Ah, Ọlọ́run á sọ wá di bẹ́ẹ̀. Yeah. Yes. Whatever thing that you can do, I want you people that will commit to this work monthly. In the little thing, and you'll be faithful with it. Not like 3 months, 4 months, torí oṣooṣù la ní bill. So I want people to commit to the work of God in your own strength and your power. In your own strength and your power. So I want people to commit to the work of God. So please put your, I want to commit to the work of God here. Hallelujah. And which is very good. And also for those in London, I bless those people that are there. It's not that some people are faithful. For our pastor for all I was saying you, Pastor, I know some people are faithful to their work in it. But so I applaud you for that, and I pray. And also those in America, I bless the name of the Lord for your life. For those that are doing it, let me just use the word generally. For those that are working, for those that are, this is my duty to be a blessing to the work of God here. Mo gbàdúrà lórúkọ Jésù kí ìbùkún Ọlọ́run kó wọnú iṣẹ́ yín. Àti wọ́n tó ń gbàdúrà pé, ah, Ọlọ́run, mo fẹ́ ṣe ọkàn mi, Lórúkọ ọ̀nà kó là fún ọ. Ọba tó mú rírí jáde inú àìrí, rírí ó mú jáde inú àìrí, kó lànà fún ayé rẹ. Ọba tí ń gbé orí ẹni sókè, kó gbórí rẹ sókè. Kó dàpọ̀, kó darapọ̀ mọ́ iṣẹ́ yín. Ṣàmì dáadáa. Mo ní kí Ọlọ́run ọ̀run kó darapọ̀ mọ́ iṣẹ́ ẹ. Ẹni tọ́lọ́run bá wọnú iṣẹ́ ẹ lọ, ìbùkún á máa dé. Mo ní kí Ọlọ́run kó darapọ̀ mọ́ iṣẹ́ yín láti ìsinsìnyí lọ. Iṣẹ́ yín kó ní ìbùkún. Kó tó pa mí màtí ẹ̀ níṣẹ́. Lórúkọ Jésù, oore tó ṣe láyé tó fi gbórí rẹ sókè, tó fi dènìyàn. Mo ní kí Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ọ. Ojú ò ní tì ọ́. Ẹ lọ ṣe rere o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. How do you do that? How do you be a blessing of God? You can use this for London, those in London. You can use Santander. Those in Nigeria, you can use First Bank. And those in America, you can use PayPal. There's PayPal. Even PayPal is for everyone in the world. You can use PayPal. You can use Zelle, which is for those in America. And also you can use Cash App to be a blessing. Just commit. I want people that will be commit to the work of God monthly, monthly, in your own capacity. And you are faithful with it. And the Bible says, "He that faithful in the little." When you are faithful in little things that you are doing, God is going to commit the bigger things. So you're faithful in a dollar, and God says, "Okay, this person is faithful in dollar. And I think let me give you more because I can see the faithfulness in that a dollar that God has given to you," and He give more. That's how God works. He give more. You are faithful in little. The one that's faithful in little will commit the big things. Many of us, we want the big thing. Give me million. Because you are not faithful in thousands already, in hundreds. How do you think I should give you million? God is not dumb. Hallelujah. God is a wise, even from our wiseness comes from Him. Is the source of our wisdom. So He knows that not just know God is the source of our wisdom. Every wisdom of a man is from God. He gave it grace and the gift to a man. So tí èèyàn bá lè rò dáadáa, bá lè fẹ́ jọ̀gá bí tó ṣe dáadáa, báwo mélòó mélòó Ọlọ́run àwọn àgbẹ̀ pé the Lord God will help us in Jesus' name. Mo gbàdúrà lórúkọ Jésù kọ́lọ́run kó sàmì yìí sí yín lára. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ẹ̀ní jáde sọ́wọ́ ikú o, ẹ̀ní jáde sọ́wọ́ àrùn. Abániṣe kó bọ́ ṣe tiẹ̀. Ó máa wí tiẹ̀ fọlọ́run lénìí. Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Èmi sọ tèmi lónìí. Ó yá, ṣe tiẹ̀ nú ayé àwọn èèyàn yìí. Olúwa, èmi sọ tèmi. Mo pé gbogbo àwọn èèyàn tó wá sínú àdúrà yìí. Ohun tó wí fún mi mo sọ jáde. Ohun tí ìwọ sọ fún èmi lèmi wí jáde lónìí. Pé kí gbogbo àwọn èèyàn tó wá lábẹ́ bó tilẹ̀ kó rí kán gba ìtúsílẹ̀. Ó yá, ìwọ tó ń túyàn sílẹ̀, ó yá, ṣe tiẹ̀ báyìí. Ọlọ́run májẹ̀mú tí ń dalẹ̀ àwọn tiẹ̀. Ohun tó wí fún èmi lèmi sọ fún àwọn èèyàn yìí pé lábẹ́ bó tilẹ̀ kó rí, lábẹ́ èdèkídè, torí agbára ìwọ Ọlọ́run ìka lóhunkóhun tó bá bá wá sínú àdúrà yìí, èmi sọ pé kán ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù ti Násárẹ́tì, kán gba ìtúsílẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀ tó olùtúsílẹ̀, ó yá, ṣe tiẹ̀ báyìí kí ọ̀rọ̀ rẹ àti májẹ̀mú rẹ kó lè dúró, kí n sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run tí ò kí ń dalẹ̀ àwọn tiẹ̀. Lórúkọ Jésù, kí ayé wọn kó mọ̀ ọ́n, kán sì lẹ́rìí ohun rere yìí. Èmi wá sọ pé gbogbo ògo bẹ̀ àti ọlá bẹ̀ yóò sì jẹ́ tìwọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. God bless you. Thank you for coming. Bye bye. And make sure you share it. Be a blessing by sharing it. We are not really doing that. Let's do that. Make sure you share it. Just share it. Leave the rest for the people. Ẹni tó bá nídìí àlò. Hallelujah. You just do your part and leave the rest for God. God bless you. Bye bye.